Nǹkan ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò mí jákèjádò àgbáńlá ayé. Mo kí lọ́mọdé, mo kí lágbàlagbà, mo kí lọ́kùnrin, mo kí lóbìnrin, mo kí wa kú ọjọ́ mẹ́ta. Mo sì tún kí wa kú gbogbo atótónu ohun tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé, ní pàtàkì lórílẹ̀‐èdè Nàìjíríà lákòókò tá a wà yìí. Mo wá ń ṣe ládùúà lónìí wípé gbogbo ẹ̀yin olólùfẹ́ BGI TV, ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ sì létí tẹ́ ẹ fi ń gbọ́ wá ò ní di. Ṣáwọn àgbà bọ̀ wọ́n lọ́mọ ẹni òun lọ́jọ́ iwájú ẹni, ẹni tó kẹ́yìn kò ní í ṣáájú o. Bẹ́ẹ̀ sì ni mo ṣe é ládùúà wípé ìfọ̀kànbalẹ̀ òun la fi lólé ayé wa. Ṣùgbọ́n kí ni tá a mú wá fún wa lórí ètò lónìí, lórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ kúkú ti mọ̀ wípé lórí ìkànnì BGI TV, ológìní gorí àjà lọ̀rọ̀ wa, ojú rẹ̀ ó kálé ó kákó. Ká tó kọlu agbami ètò lónìí, kí ni nǹkan tá a fẹ́ gbéyẹ̀wò tó ṣe wípé ó lẹ́ka tó sì fẹ̀ débi wípé òun lọ̀rọ̀ wa fẹ́ dálé lórí lọ́jọ́ tòní? Ohun kan tí mo fẹ́ kẹ́yìn olólùfẹ́ wa ó mọ̀ ni pé ìṣẹ̀lẹ̀ ńlá tá a fẹ́ wò lónìí yóò ṣe pàtàkì fún lọ́kọ-láyà kí wọ́n wá nǹkan fìdílé tàbí kí wọ́n fìdílé nǹkan. Bẹ́ẹ̀ sì ni ètò wa òní kò yọ tọmọdé tàgbà sílẹ̀. Torí náà, bó bá ṣe pé ibi tẹ́yìn ti ń wò wá ọwọ́ aláàárọ̀ lẹ́wà, ǹjẹ́ ẹ káàárọ̀ o. Bó bá ṣe pé lọ́sàn-án, mo lẹ́ ẹ káàsán. Bó bá wá ṣọwọ́ alálẹ́ lẹ́wà, ǹjẹ́ ẹ káalẹ́ o. Èmi náà ni ọmọ yín Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀ ló ń kí yín kú ìkàlẹ̀ sórí ètò lónìí. Kí ni tó ń ṣẹlẹ̀ lákòókò tá a wà yìí? Irú ẹ̀mí wo gan-an ló ń gbénú àwọn ọ̀dọ́ wa lákòókò yìí? Ṣé báwọn àgbà bọ̀ wọ́n lọ́wọ́ tó bá dilẹ̀ ńlẹ̀ṣù ń bẹ̀ ń ṣẹ̀. Káwọn òbí mọ́ sì gbàgbé wípé ọmọ tá a bá kọ́ yóò padà wàá gbélé tá a kọ́ tà ní. Ìdí tẹ́ ẹ ṣe pàtàkì wípé lọ́kọláya gbọ́dọ̀ mójútó àwọn ọmọ wọn, òun ni wípé ọmọ tóbi ò bá kọ́, irú ọmọ bẹ́ẹ̀ ó hùwàkiwà, ìwà oníwà nírú ọmọ bẹ́ẹ̀ ó wù. Kí wá ní tó wá ń ṣẹlẹ̀ débi wípé kò wá síbẹ̀rù Ọlọ́run mọ́ nínú ọkàn àwọn ọ̀dọ́ láyé òde òní? Kò sí táwọn ọmọ ayé òde òní ò lè ṣe torí wípé wọ́n fẹ́ lọ́rọ̀.
Torí wípé wọ́n fẹ́ jayé, torí wípé wọ́n wò wípé gbóhun gbogbo ti ń lọ yìí, àfi káwọn náà belong gẹ́gẹ́ bí àṣà eléléèbó. Ṣùgbọ́n tá a bá ní á wá wò ó ní sàkún, ǹjẹ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lákòókò yìí, ǹjẹ́ irú àwọn nǹkan báyìí ó farahàn pínpín láyé àwọn bàbá wa? Látìgbà ìwáṣẹ̀ òun ni wọ́n ti ń rún mọ́ wa létí wípé kọ́mọdé ó tó lè di ẹni gíga lọ́jọ́ iwájú, àfi kó tẹpá mọ́ṣẹ́. Kódà wọ́n fi yé wa wípé ìyá rẹ lè lówó lọ́wọ́ kí bàbá rẹ ó lẹ́ṣin lẹ́ẹ̀kan, tó o bá gbójúlé wọn ó tẹ́ tán ni mo sọ fún ọ. Léyìí tó túmọ̀ sí wípé ẹ̀yin ọmọ òde òní, ẹ fẹ́ lọ́rọ̀, ṣùgbọ́n ẹ gbàgbé wípé àtẹ́lẹwọ́ ni báyìí kò lè tán ni jẹ. Bẹ́ẹ̀ sì ni ohun tó tún túbọ̀ ṣẹlẹ̀ tí gbogbo rògbòdìyàn fi ń wáyé lákòókò yìí ò ju wípé ọ̀pọ̀lọpọ̀ òbí ni ò tọ́mọ wọn sọ́nà gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ti yẹ. Òbí tó ń hùwà ìbàjẹ́, irú ẹnu wo ni irú òbí bẹ́ẹ̀ ó fi lè bọ́mọ sọ̀rọ̀? Adarí láwùjọ tó ń hùwà ìbàjẹ́ tí wọ́n ń ká ìwà tí ò dá mọ́ lọ́wọ́, irú adarí wo ni irú ẹni bẹ́ẹ̀ fẹ́ jẹ́ láwùjọ wa? Àwùjọ tó fàyè gba ìkówójẹ, ìlọ́nilọ́wọ́gbà, ìdìtẹ̀gbàjọba àti àwọn ìwà búburú míì láyè, irú àwọn ọmọ ẹ̀yìn wo nirú orílẹ̀-èdè bẹ́ẹ̀ àbírú àwùjọ bẹ́ẹ̀ fẹ́ mú jáde? Léyìí tó túmọ̀ sí wípé kóhun gbogbo tó lè padà bọ̀ sípò, ojúṣe tọkọ ni, ojúṣe taya ni, ojúṣe tìjọba ni, kódà ojúṣe gbogbo aráàlú lápapọ̀ ni. Láyé àtijọ́, àkíyèsí tí mo ṣe ni wípé bọ́mọ kan bá ṣẹ̀ nínú ilé kan, kódà gbogbo ará àdúgbò tó ń bẹ láyìíká ilé ọ̀hún ni wọ́n lẹ́tọ̀ọ́ láti bọ́mọ náà wí. Ṣùgbọ́n láyé òde òní, kí ni tó ń ṣẹlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ni wọ́n rí tọ́mọ wọn ń hùwà tí ò dáa tí wọ́n dáwọ́ bò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ló ṣe pé látàrí wípé mo ò fẹ́ káwọn èèyàn mọ̀ pé ọmọ mi ń wúrú wà báyìí, ẹ jẹ́ kí n bò mọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí láwùjọ ni wọ́n mọ ohun tó tọ́ tó yẹ kí wọ́n ṣe fáráàlú, ṣùgbọ́n tí wọ́n kọ̀ tí wọn ò ṣe é. Tírú nǹkan báyìí bá wá ń ṣẹlẹ̀, irú àpẹẹrẹ wo ni irú adarí bẹ́ẹ̀ ń lélẹ̀? Irú àpẹẹrẹ wo ni irú àwọn òbí báyìí fi ń lélẹ̀ táwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ó wà tẹ̀lé? Ọ̀rọ̀ tí mo mẹ́nu bà yìí, òun ni ó kọ́kọ́ mú mi wọnú ìṣẹ̀lẹ̀ ńlá tá a kọ́kọ́ fẹ́ wò lónìí. Torí wípé ayé ń kánjú, ayé ń sáré, ayé ń gba ọ̀nà ẹ̀bùrú kó ọrọ̀ jọ. Ṣùgbọ́n ìwé mímọ́ jẹ́ kó yé wa wípé wọn ò mẹ́ni tí ó nà. Bá a bá kọ́lé ogún, tá a ra ọkọ̀ 30, bẹ́lẹ́mìí bá dé lónìí láti gbà á, kò séyìí tá a mú lọ níbẹ̀. Ohun tá a sì gbàgbé ni wípé gbogbo ènìyàn ni wọ́n bí sílé ayé, kò sẹ́ni tí ò mọ ọjọ́ ìbí rẹ̀. Kódà ọjọ́ tá a ṣèyàwó, A mọ̀. Ọjọ́ tá a bímọ, a mọ̀. Ọjọ́ tá a sọmọ lóókọ, a mọ̀. Ṣùgbọ́n ọjọ́ tó ní kálukú ó jáde nílé ayé, kò sẹ́ni tó mọ̀. Kí ni tó wá dé? Kí ni tá à ń gbé tá à ń gbin? Ìwà ìbàjẹ́ táwọn tó wà níwájú ń wù láyé òde òní, òun ni ò jẹ́ kí ilé ayé ó gún mọ́. Ṣáwọn àgbà bọ̀, wọ́n ní àìbọ̀wọ̀fágbà òun ni ò jáyé ó gún. À ń pariwo ọ̀làjú ọ̀làjú. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ohun gbogbo tó ń ṣẹlẹ̀ ní ìsìn, ṣé ọrùn ọ̀làjú nìkan náà la fẹ́ fi gbogbo rẹ̀ kọ́ ni? Ǹjẹ́ àwa lè sọ wípé ọmọ tó hùwà ìbàjẹ́ tó yẹ kóbìí ó bá wí, ṣé a lè pe léyìí ń lọ́làjú bí? Kí n mọ́ fọ̀rọ̀ gùn, ká mọ̀ mọ́pò lọ lé olóró. Ìlú Anambra òun ni ìrìn àjò kọ̀ọ̀kan gbé wa lọ lónìí. Kí ni tó ṣẹlẹ̀ ńbẹ̀? Bó tilẹ̀ jẹ́ wípé lákòókò tí mo fi ń mú ètò yìí wá sójú amóhùnmáwòrán yín, ọmọ tí ajere ìwà ìbàjẹ́ yìí ṣí mọ́ lọ́wọ́, ó jẹ́ ọmọ ọdún 17, léyìí tó ṣe wípé títí di àkókò yìí wọ́n kọ̀ láti jẹ́ ká fi orúkọ rẹ̀ léde. Ṣùgbọ́n ọmọ yìí, ọmọ ìlú Ẹ̀bọ̀nyì ni, léyìí tí olú ìpínlẹ̀ wọn jẹ́ Abakaliki. Ṣùgbọ́n ọmọ yìí wá ń gbé nílùú Anambra. Lọ́dọ̀ àwọn ìdílé tọ́mọ yìí ń gbé, iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ló ń ṣe ń bẹ̀. Ṣùgbọ́n ọmọkùnrin kan ń bẹ tó jẹ́ ọmọ àwọn ìdílé yìí, orúkọ rẹ̀ á mọ́ jẹ́ Chima. Arákùnrin tó sì ń jẹ́ Chima yìí, a lè tún pè ní ọ̀gá sí ọmọ tó ń ṣe ọmọ ọ̀dọ̀ nínú ìdílé wọn yìí, torí wípé Chima ju ọmọ yìí lọ dáadáa. Kí ni tó ṣẹlẹ̀? Gbogbo àwa tá à ń gbọmọ ọ̀dọ̀ sílé, ǹjẹ́ a wádìí òfin kókò láti mọrú ọmọ tí wọ́n jẹ́? Ká tiẹ̀ wá sọ pé lẹ́yìn ìgbà tá a gbà wọ́n wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fún wa gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀. A gbọ́dọ̀ mọrú ìrìn ẹsẹ̀ wọn, a gbọ́dọ̀ mọrú àwọn ẹni tí wọ́n bá jáde, torí wípé ayé ti gbẹgẹ́. Kódà láyé òde òní, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ṣe wípé àwọn òbí wọn gan ò lè mọrú ọmọ tí wọ́n jẹ́, torí wípé ìwà chameleon òun ló pọ̀ lọ́wọ́ àwọn ọmọ ayé òde òní. Ẹ lè mọ rí wọn gẹ́gẹ́ bí funfun, kó sì ṣe wípé ìwà dúdú ní ń bẹ lọ́wọ́ wọn. Lọ́jọ́ tá à ń wí nínú oṣù kẹsàn-án tá a wà yìí, arákùnrin Chima ó ń ti òde bọ̀. Nígbà tárákùnrin Chima yìí ń ti òde bọ̀, ó wọlé. Lẹ́yìn ìgbà tó wọlé, ó bá bá ọmọ ọ̀dọ̀ wọn nínú ilé. Ó sì wáá bi í léèrè pé ǹjẹ́ gbogbo iṣẹ́ tó yẹ kó o ṣe ló ti ṣe? Ṣùgbọ́n dá mi lójú wípé àwọn nǹkan kan ó ti ṣẹlẹ̀ kó tó tó àkókò yìí. Ṣùgbọ́n torí wípé ọmọkùnrin yìí Èsì tó fún Chima kò dùn mọ́ nínú pẹ́ẹ̀pẹ́ẹ̀ ni Chima bá wò wípé ó tiẹ̀ ti wá sọ mí di ẹgbẹ́ rẹ̀, ń ló bá gbá a létí. Kí ni Chima gbá arákùnrin yìí létí sí? Ni wọ́n bá mọ̀ wọ ẹ̀kẹ́ o, wọ́n bá wọ́ọ̀dì mú. Ibi táwọn méjèèjì ti wá ń jà, bó tilẹ̀ jẹ́ wípé lákòókò ìgbà tí n tó ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀, kò sí àwọn ẹlòmíín lé lákòókò yìí. Ibi tí wọ́n ti ń jà, àwọn èèyàn tí wọ́n gbáriwo ìgbà tí wọ́n è débẹ̀, ohun tí wọ́n bá ní wípé arákùnrin ti mú ọmọ odó, ó fọ́ ọmọọ̀gá rẹ̀ lórí, léyìí tó ṣe wípé lẹ́yìn eléyìí ikú ni dẹ̀dẹ̀ ọ̀run. Ó pa ọ̀gá rẹ̀, ó gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n bá a lẹ́nu ibi tó ti ń hùwà yìí lọ́wọ́, léyìí tí wọ́n jẹ́ àwọn agbófinró tìbílẹ̀, wọ́n dá a lọ́wọ́ kọ́. Wọ́n sì bí í léèrè wípé kí ló sún ọ débi tó mú ọ tó fi ṣe tó ṣe yìí? Ṣùgbọ́n ohun tó sọ ni wípé Chima ti máa ń gun òun gàràgàrà, kódà ara òun ò lè gbà mọ́. Tára rẹ̀ ò bá wá lè gbà mọ́, ṣé kò sáwọn ẹni tó lè fẹjọ́ rẹ̀ sùn ni? Kó tó wá di wípé ó jọ̀wọ́ ara rẹ̀. Táwọn kan a mọ̀ bọ̀ wọ́n a mọ̀ wípé èṣù mọ́ṣe mí mọ́ṣẹ́ nìkankan, ibi tó ti ń bọ̀ ni ó lọ. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ará àdúgbò kan sọ wípé kì í ṣe pọ́mọ odó nìkan ilé lu Chima pa, kódà àtọ̀bẹ àtàwọn ohun ìpalára míì ló lò. Eléyìí ló fẹ́ mú mi béèrè ìbéèrè kan tó ṣe wípé ó ṣe pàtàkì. Irú ẹ̀mí wo gan ló ń gbénú àwọn ọ̀dọ́ wa láyé òde òní? Wọ́n ní àfitọ́mọlé àfitọ́mọlé, wọ́n ní àfitọ̀pàjà àfitọ̀pàjà, jẹsẹ̀jẹsẹ̀ tún ń jẹ́yàn. Èwo la wá ṣe táì káyé já? Kí láwùjọ wa fẹ́ dà báyìí? Tá a bá gbàgbé, a rí wípé lórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá yìí lákòókò ìgbà kan náà la mú ti tọmọ tó pa bàbá rẹ̀ tó sì tún gé nǹkan ọmọkùnrin bàbá rẹ̀. Bẹ́ẹ̀ náà la rí ti tarákùnrin tó jẹ́ dírẹ́bà léyìí tó ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta tó pa ọ̀gá rẹ̀ àtìyàwó rẹ̀, kódà wọ́n dáná sun wọ́n mọ́lé. Gbogbo àwa tá à ń gbọmọ ọ̀dọ̀, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ torí wípé ìfura lògùn àgbà o. Àwa tá a sì ń gbọmọ ọ̀dọ̀ náà, gbogbo ìwà tá a bá ń wù sáwọn ọmọ ọ̀dọ̀ ńgbà míì, ẹ jẹ́ á fi wora wa wò. Ẹ mọ̀jà sọ pé torí pọ́njọ́mọ ọ̀dọ̀ ká lò wọ́n nílò tí ò dáa àbí ká hùwà tí ò dáa sí wọn, torí wípé nǹkan á máa ṣẹlẹ̀ ńgbà míì tó ṣe wípé ẹni tẹ́ ẹ lérò wípé yóò pa ni, ó lè padà wá la ní o. Léyìí tó mú káwọn bàbá wa ọmọ sọ wípé àná lè mọ́ rí bí òní, Òní sì lè mọ́ rí bí ọ̀la. Òun ló mú kí babaláwo mọ dífá ọ̀rọ̀ ọ̀run. Ẹ já mọ bá ti mọ́ ṣe sáwọn ọmọ ọ̀dọ̀. Ẹ sì já ṣọ́ra fọ́mọ ọ̀dọ̀ torí wípé èèyàn ló bí àwọn náà o. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ ká wò bẹ̀ gan-an ni wípé kí ni tó ń ṣẹlẹ̀ láyé òde òní? Kí ló dé táwọn ọ̀dọ́ wa tó wá ṣe wípé ìbẹ̀rù Ọlọ́run ò sí lọ́kàn wọn mọ́? Gbogbo àwọn rògbòdìyàn tó ń lọ káàkiri káàkiri tó ń ṣẹlẹ̀ lákòókò yìí, kí ni tó dé gan-an ná? Ṣé torí ọ̀rọ̀ owó náà ni? Ẹ̀yin òbí, ṣé ẹ̀kọ́ ìwé nìkan la wá fi àwọn ọmọ wa lẹ̀ kí wọ́n gbájúmọ́ báyìí? Ẹ̀kọ́ ilé mọ̀ ṣe pàtàkì, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ṣe pàtàkì. Tẹ́ ẹ̀ bá jẹ́ ká kó àwọn ọmọ yìí lọ́nà tó tọ́ àtọ̀nà tó yẹ, ọjọ́ iwájú wọn òun la fi ń ṣeré. Torí pé ọmọ tó bá dáràn, kódà kì í ṣorúkọ ara rẹ̀ nìkan ló bàjẹ́. Irú ọmọ bẹ́ẹ̀ ti bókọ bàbá rẹ̀ jẹ́, bẹ́ẹ̀ sì ni ó ti bókọ ìyá rẹ̀ jẹ́, kódà ó kọ ìdílé wọn lápapọ̀. Ìwà tírú ọmọ bẹ́ẹ̀ wù ò lè parun. Kí ni tó wá dé tó wá di wípé kò wá síbẹ̀rù Olúwa mọ́? Láyé àtijọ́, bólùkọ́ ẹni bá sọ nǹkan kan fún ni, ohun tí wọ́n bá ní á ṣe ńlá ṣe. Láyé àtijọ́, bí àwọn bàbá wa ṣe fi ìbẹ̀rù sínú àwọn ọmọ wọn tó, àwọn náà wọ́n jọ yé wa wípé bá a bá fọ̀tún bọ́mọ wí, a gbọ́dọ̀ fi tòsì fà á mọ́ra. Kò yẹ káwọn òbí ká jẹ́ kí àlàfo tí ó wà láàrin àwa àtàwọn ọmọ wa kó pọ̀, torí pé tí a bá fi àǹfààní lẹ̀ láti lè mọ jíròrò pẹ̀lú àwọn ọmọ, irú ẹ̀mí wo la mọ̀ tó ń bá wọn lò? Irú àwọn ìgbésẹ̀ wo la rò pé wọ́n fẹ́ gbé tó ṣeé ṣe wípé tá a bá fàyè lẹ̀, á láǹfààní láti tọ́ wọn sọ́nà, á láǹfààní láti gbà wọ́n níyànjú, á láǹfààní láti dènà ẹ̀mí burúkú láti lò wọ́n? Kí ló dé tó ṣe wípé àwọn òbí, gẹ́gẹ́ bí ojúṣe wa, a gbọ́dọ̀ fàyè lẹ̀ láti fà àwọn ọmọ wa mọ́ra, láti rí i wípé a jẹ́ kí wọ́n mọ ohun tó tọ́ àtohun tó yẹ, torí wípé ara àwọn nǹkan tó léwu tó lè ṣèpalára fáwọn ọ̀dọ́ wa léyìí tó ti ń jẹyọ láyé òde òní náà ni wípé òbí tó bá kọ̀ láti kọ́ àwọn ọmọ rẹ̀ ní n tó tọ́ àti n tó yẹ, wọ́n bá kọ́ wọn níta ni. Kí wá ní tí wọ́n ń kọ́ àwọn ọmọ wa láyé òde òní léyìí tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ òbí ló ti sọ ojúṣe wọn nù? Ẹ wo irú ọmọkùnrin tó ń ṣọmọ ọ̀dọ̀ yìí, ọmọ ọdún 17, tó sì wò sùnsùn tó pa ọ̀gá rẹ̀. Kí wá ní tá a lérò wípé ó tún bẹ nínú ọmọ yìí tó lè ṣe? Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti fi sí akóló àwọn agbófinró, ṣùgbọ́n tó dá mi lójú ni wípé bónírèké ò bá fíngbá mọ́, Kódà èyí tó ti fín sílẹ̀ ò lè parun. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI, mo ṣe ládùúà lónìí wípé gbogbo àwọn ọmọ tẹ́lẹ́dùà fi jíǹkí wa, wọn ò ní dìdàkudà. Mo sì ṣe ládùúà wípé àwọn ọmọ tẹ́lẹ́dùà fún wa o, kò ní fi wọ́n dà wá láàmú táwa náà ò bá fi àyè rẹ̀ sílẹ̀. Ǹjẹ́ ẹ wá wo ohun tí ọmọ yìí tó ṣe fún ọ̀gá rẹ̀. Lọ́pọ̀ ọ̀gbà, ẹlòmíín pinnu láti gba ọmọ ọ̀dọ̀ láti wo ọ̀nà báwọn ṣe lè ràn wọ́n lọ́wọ́ táwọn lè tún ayé wọn ṣe. Ṣùgbọ́n ọ̀tọ̀ ni tọ́gàá rò, ọ̀tọ̀ ni tọ́mọṣẹ́ ń rò. Lọ́pọ̀ ọ̀gbà láyé òde òní, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ni ò fẹ́ kọ́ṣẹ́ ọwọ́ mọ́ torí nǹkan tí àwùjọ wa fàyè gbà ni. Eléyìí ni ó sì mọ́ mú mi rọ ìjọba wa kí wọ́n mọ́ ṣe fínífíní ìwádìí lórí gbogbo iṣẹ́ táwọn ọ̀dọ́ míì ń ṣe láyé òde òní. Ẹ rí wọn tí wọ́n mọ̀ lu ọkọ̀ dẹ̀ǹkùdẹ̀ǹkù láì níṣẹ́ lọ́wọ́. Ilé ayé ó ti wá dilé irọ́, ilé ayé di ibùgbé ìkà. Ó wá di wípé tẹ̀rùtẹ̀rù ń làwọn èèyàn fi ń gbélé ayé láyé òde òní. Kí ni tó dé? Kí ni tó ṣẹlẹ̀? Ẹja dókè lọ́hùn náà, mò ń bọ̀.
Àṣé lóòótọ́ ni pé ìlera tẹ rí yẹn, òun gangan ló ògùn ọ̀rọ̀.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ká gbápá kó ṣeé gbé?
Kí a nọsẹ̀ kó ṣe náà. Ìyẹn gangan ni wọ́n ń pè ní mo wà lóní kánpé àlàáfíà tayọ̀.
Ó yá, ẹ wá gbọ́ nípa ilé-iṣẹ́ OEA and Sure Spices.
Tí Ọlọ́run jogún àṣírí tewétegbò fún láti fi wá ìyanjú sí àìlera ẹni. Irú àrùn wo ló ń bá ọ fíra? Ṣé jẹjẹrẹ ni?
Ìdákọ́lẹ̀.
Ikọ́ àti àrùn míì tí ò ṣeé fojú rí. Ẹ má wo oògùn jìnnà mọ́. Ó yá ní ilé-iṣẹ́ OEA Herbs and Shrub Spices.
Àwọn oògùn wa ní ọṣẹ kòkòrò.
PNEN Herbal Tea, Favour Soap,
PNEN cream àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, kàn sí ilé-iṣẹ́ wa tó wà ní ìpínlẹ̀ Ògùn ní
OEA compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, beside Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State, tàbí ní ìpínlẹ̀ Èkó, Block 412, Flat 2, opposite Old Olympic Office, Ilé Ìwé bus stop, Jakande Estate, Òkè-Afá, Ìsọlọ̀. Ẹ̀lú wọn rèé: +234 915 049 1169 tàbí +234 818 653 6480. OEA Herbs and Shrub Spices ló wí pé
má fi ìlera rẹ ṣeré, rí i dájú pé o wà lóní kàńpé.
Káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá. Ẹ̀yin aráalé, ẹ wá rójú ayé bí báyìí. Ṣé ká gbọmọ ọ̀dọ̀ sílé, ǹjẹ́ nǹkan tó ṣàbùrú níbí? Ǹjẹ́ àwa lè sọ wípé téèyàn bá pinnu lọ́kàn ara rẹ̀ láti wò bóun ṣe tún lè tún ayé ọmọ ẹlòmíì ṣe, ǹjọ́ jẹ́ nǹkan èèwọ̀ bí? Bẹ́ẹ̀ náà sì la gbọ́dọ̀ mọ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọmọ ọ̀dọ̀, ẹ mọ̀jà ráwọn ọmọ ọ̀dọ̀ gẹ́gẹ́ bí ẹrú, ẹ mọ̀jà rí wọn gẹ́gẹ́ bí ẹranko, torí wípé ìṣọwọ́ bí ẹlòmíì ṣe mú ọmọ ọ̀dọ̀, kódà ẹni bá rí bí ẹlòmíì ṣe ń tọ́ ọmọ ọ̀dọ̀, kò ní gbàdúrà wípé kí ọmọ ọ̀tá òun kó lọ ṣọmọ ọ̀dọ̀. Ẹja mọ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, dẹ́ẹ̀dẹ́ẹ́ mẹ́ràwọ̀, torí wípé ilé ayé ti gbẹgẹ́. A rí wípé ńgbà tá a bẹ̀rẹ̀ ètò, mo sọ wípé tá a mú wá lónìí, ó dá lórí àwọn ọ̀dọ́, lórí àwọn òbí, lórí ìjọba, torí wípé gbogbo rògbòdìyàn àwọn ìṣẹ̀lẹ̀ búburú tó ń ṣẹlẹ̀ láwùjọ wa lónìí, ẹjọ́ ta ni? Ìṣẹ̀lẹ̀ ńlá kejì tí ń mẹ́nu bà yìí, bó tilẹ̀ jẹ́ wípé Àwọn ìjọba ti ń ṣe kí ni, wọ́n ti dá sọ́rọ̀ náà. Ǹjẹ́ yóò wá dáa bí wípé àwọn tá à ń wò láwùjọ gẹ́gẹ́ bí ẹni àwòkọ́ṣe, tá a bá bá ìwà ìbàjẹ́ lọ́wọ́ wọn, ǹjẹ́ kò wá burú bí? Irú ìwà ìbàjẹ́ tá a wá bá lọ́wọ́ wọn yìí kò dẹ́kun síbẹ̀ rárá, torí wípé ohun tó lè ṣokùnfà tó ṣe wípé ó lè ba yé àwọn ọ̀dọ́ jẹ́ ni. Nínú oṣù tá a wà yìí, òun ni nǹkan kan mọ̀ ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn, nílùú Ìṣàgámù, nígbà tí wọ́n sọ wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, ọwọ́ àwọn agbófinró rọ́wọ́ tó wọn látàrí wípé wọ́n ń ja ìjà léyìí tó sì mú bí ẹ̀mí 20 ènìyàn lọ. Ṣùgbọ́n látàrí ìgbésẹ̀ tí àwọn agbófinró wá gbé pẹ̀lú àwọn ìwádìí ni wọ́n wá rí i wípé ọ̀kan lára àwọn ènìyàn pàtàkì láwùjọ léyìí tí í ṣe aṣojú agbègbè kan nílùú ìlú Ṣàgámù nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn ńláṣìírí tú wípé kódà bàbá yìí la lè pè gẹ́gẹ́ bí igi lẹ́yìn ọgbà fún ọ̀kan lára àwọn ẹgbẹ́ yìí, torí wípé àwọn ìwádìí táwọn agbófinró ṣe ni wípé wọ́n rí i wípé lára àwọn tí wọ́n fẹ́ rọ́wọ́ tó tí wọ́n sá nínú àwọn ẹgbẹ́ òkùnkùn yìí, bàbá yìí ló ń pèsè ibi tí wọ́n ń sá pamọ́ sí fún wọn. Eléyìí ń Ọ̀nàrẹ́bù Dámiláre Bello Muhammed, tí wọ́n jẹ́ ọ̀kan lára àwọn aṣojú nílé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Ògùn. Ẹ̀sùn kejì táwọn ọlọ́pàá sì fi kàn wọ́n ni wípé lákòókò ìgbà tí gómìnà ìpínlẹ̀ báǹkì ìpínlẹ̀ wa tẹ́lẹ̀ rí Emefiele tí wọ́n yí owó padà, wọ́n ní bàbá yìí ń bẹ lára àwọn tí wọ́n lu àwọn jàǹdùkú láti lọ́ọ́ fọ́ àwọn ilé ìfowópamọ́sí léyìí tó tó 10 nílùú Ìṣàgámù. Ǹjọ́ wá yẹ kọ́rọ̀ ò rí báyìí bí? Ṣùgbọ́n tí mo fẹ́ fà jáde ń bẹ̀ ni wípé ẹ̀yin òbí, ǹjẹ́ àwa lè lajú wálẹ̀ kí tàlùbọ́ kò wọ́ bí? Ọmọ tẹ́ ẹ̀ bá kọ́ lẹ́kọ̀ọ́ nù lé, tẹ́ ẹ bá lè fàyè lẹ̀ kí wọ́n bá yín kọ́ níta, kódà n tí ó padà tẹ̀yìn rẹ̀ jáde, ọwọ́ yín lè mọ́ lè kà mọ́. Wọ́n lọ́mọdé tó búròkó tó ń lọ tí ò bójú wẹ̀yìn, ó ti gbàgbé wípé òòjọ́ kọ́ lolúwéré ń pani. A wàá rí i wípé ọ̀rọ̀ ẹgbẹ́ òkùnkùn òṣègbè òkùnkùn yìí ó ti wá fẹ́ di tọ́rọ́ fọ́nkálé láwùjọ wa, débi pé kò síbi tẹ́ ẹ̀ tí wá lè rí wọn mọ́. Ó dá mi lójú pé gbogbo wa pátápátá la gbọ́ ń pa ọ̀rọ̀ Mohbad tó dolóògbé, ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé. Bó tilẹ̀ ṣe wípé ọ̀rọ̀ rẹ̀ kọ́ ni mo fẹ́ mẹ́nubà, but nǹkan kan tí mo tún ń wò wípé ibi táwọn èèyàn ò fojú sí, ẹja worú àwọn èèyàn tí Mohbad ń bá rìn. Ǹjẹ́ àwa lè sọ wípé láti darapọ̀ láti jẹ́ olórin kíkọ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn nǹkan kan ń bẹ tá a gbọ́dọ̀ ṣe tó jẹ́ nǹkan àṣírí bí?
Ǹjẹ́ láyé àwọn bàbá bàbá wa nígbà náà táwọn olórin ń kọrin bí ayé àwọn Haruna àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Barrister, ǹjẹ́ a tiẹ̀ gbọ́ rí wípé ẹgbẹ́ òkùnkùn kan ń bẹ tí wọ́n gbọ́dọ̀ darapọ̀ mọ́? Láyé àwọn King Sunny Adé, ǹjẹ́ a tiẹ̀ gbọ́ nípa àwọn ìwà pálapàla kọ̀ọ̀kan báyìí? Kí ni tó wá di wípé ilé ayé wá dà lónìí? Kí ni tí wọ́n wá sọ lé ayé dà débi wípé tọ́mọ ó bá kọrin lóde òní, ọ̀pọ̀lọpọ̀ àwọn míì inú wọn egbògi olóró ni wọ́n mu kí wọ́n tó lè kọrin? Ǹjọ́ yóò rí bẹ́ẹ̀ bí? Àwọn míì ti darapọ̀ mọ́ ẹgbẹ́ lóríṣiríṣi tó ṣe wípé kódà ntójú wọn ti rí, ó ti di ntójú bá rí wíwo lẹ́nu awó gbọ́dọ̀ wo, tí wọn ò lè sọ síta mọ́. Ńgbà bá wá rí ìwà pálapàla lọ́wọ́ ẹni tó jẹ́ wípé òun ló yẹ ká mọ̀ wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe láwùjọ wa, kí la wá fẹ́ perú eléyìí? Ẹ já wò báyìí, ǹjẹ́ àwa lè sọ wípé táwọn òbí bá ṣe ojúṣe wọn, tí wọ́n jẹ́ káwọn ọmọ wọn mọ ohun tó tọ́ àti ohun tó yẹ, ǹjẹ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sáwọn ọ̀dọ́ wa láyé òde òní, ǹjẹ́ yóò mọ wáyé? Ǹjẹ́ irú rẹ̀ ó mọ ṣẹlẹ̀ bí? A rí wípé ìwà ìbìkítà ó kún tó jẹ́ ìpèníjà fáwọn òbí ayé òde òní, torí wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn ẹtọ́mọ ìbárìn, tẹ́ ẹ bá wádìí rẹ̀ dáadáa, táwọn òbí rẹ̀ ṣe tó yẹ kí wọ́n ṣe, wọ́n lè tètè mọ̀ bóyá irú àwọn ẹni báyìí gan ló yẹ kọ́mọ àwọn ọmọ bá rìn àbí irú àwọn ẹni bẹ́ẹ̀ kọ́. Kò sí ní tó burú nu pé kọ́mọ ó kọrin, kò sí ní tó burú nu pé kọ́mọ ó fẹ́ dolórin, ṣùgbọ́n tóbi ò bá ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí òbí tó fi ọmọ rẹ̀ lẹ̀. Nínú fọ́nrán kan tí ọmọ yìí ṣe tí mo wò, ó pe èdè kan tó ṣe wípé títí di àkókò yìí, omijé máa ń bọ́ lójú mi ńgbà ń bá ti rántí rẹ̀ ni. Ó ní ọmọ pásítọ̀ wọnú ayé lọ. Kí lójúṣe tó yẹ kẹ́yìn òbí ó ṣe lórí àwọn ọmọ yín? Ọmọ ọ̀dọ̀ tó ń gbọ́dọ̀ àwọn Chima, irú ìrìn wo ló ti ń rìn tó ṣe páwọn ọ̀gá rẹ̀ ò mọ̀? Irú àwọn ta ló ti ń gbà nímọ̀ràn lákòókò táwọn ọ̀gá rẹ̀ ò bá sí nílé? A wà á rí i wípé ìwà ìbìkítà yìí ó ti le débi wípé gbogbo àwọn ọ̀dọ́ láyé òde òní, ẹ̀mí tó ń bá wọn rìn, tó ń bá wọn ṣiṣẹ́, kódà kò yí ẹnì kankan mọ́. Ìgbà tí apá bá lè ká ọmọ, ẹ̀yin òbí, ẹ jẹ́ kọ́mọ mú òótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ kọ́mọ mọ ìgbésẹ̀ tó yẹ ó gbé, èyí tí ò yẹ kó gbé. Tá a bá tún ní àwa wò ń dà kejì, mo fẹ́ lu gbogbo àwọn agbófinró wa lọ́gọ̀ọ́ ẹnu torí wípé ìgbésẹ̀ tí wọ́n gbé lórí n tó ṣẹlẹ̀ nílùú Ṣàgámù yìí, ó fi wá hàn dájú gbangba gbangba wípé kò sẹ́ni tó ju òfin lọ, kò sẹ́ni tó kọjá òfin. Ó sì dá mi lójú wípé àwọn agbófinró wa ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Ẹ̀yin òbí, àwọn olóṣèlú tó ń pe àwọn ọmọ jọ táwọn ọmọ ń ṣe sàdánkátà fún, Kí lẹ mọ̀ tí wọ́n ń kọ́ wọn? Kí lẹ mọ̀ tí wọ́n ń gbìn sínú wọn? A gbọ́dọ̀ ṣọ́ra ṣe. Torílẹ̀-èdè yìí ó bá padà bọ̀ sípò, torílẹ̀-èdè yìí ó bá dáa, ọwọ́ gbogbo wa náà ló wà. Ìjọba nìkan ò lè dá gbogbo rẹ̀ ṣe. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ burúkú tó ń ṣẹlẹ̀ láwùjọ wa yìí, tá a bá ríra wa gẹ́gẹ́ bí ọmọ ìyá, a ní para wa lára. A gbọ́dọ̀ sọ pé torí wípé ọmọ fẹ́ darapọ̀ láti máa kọrin, àwọn nǹkan kan ń bẹ níkọ̀kọ̀ tó gbọ́dọ̀ ṣe. Mo wí nǹkan kan lẹ́ẹ̀kan, mo nílé ayé ti di ilé irọ́, ilé ayé di ibùgbé ìkà, ẹ̀rù ló ní kálukú fi ń gbélé ayé. Ẹ rí wípé ẹ̀rù yìí òun ló ń gbénu Mohbad títí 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 tọmọ yìí fi jáde láyé. Táwa la lè pè ní alábàárò, ta la lè pè ní oníyè kan, ta lẹni tá a lè fọ̀rọ̀ lọ̀? A rí wípé àwùjọ ikọ̀ náà òun ni gbogbo wa gbọ́dọ̀ mójútó, torí wípé tí àwùjọ bá jánikulẹ̀, torílẹ̀-èdè jánikulẹ̀, táwọn òbí ẹni bá jánikulẹ̀, tí àwọn ọ̀rẹ́ ẹni bá jánikulẹ̀, ta ló fẹ́ wá kú ní kù? Ṣe bọ́ sọ pé ẹni bá súnmọ́ ni ńlá ń jarun páálù. Ṣùgbọ́n tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wípé awọ fẹ́lẹ́ bonú ni òjá rínú aṣebi. Ìdí nù tá a ṣe gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí wípé ilé ayé ń kánjú. Ọmọ aráyé fẹ́ lọ́rọ̀, kódà wọn ò kan tí ó dà, wọn ò kan tí ó gbà. Tẹ́yìn òbí bá mójútó ohun tó yẹ mójútó, àwọn ọ̀dọ́ ò ní dìdàkudà láyé òde òní. Gbogbo àwọn tẹ̀ ń ṣe láyé àtijọ́ táwọn bàbá wa ń ṣe, bí wọ́n ti ń mójútó ọmọ, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI, ẹ padà síbẹ̀. Ẹ jẹ́ á báwọn ọmọ wa sọ òkodoro òótọ́ ọ̀rọ̀. Àtẹ́lẹwọ́ ẹni ètò ní jẹ. Wọ́n ní bí a ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí a ò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹpámọ́ṣẹ́ ẹni. Ohun tí a bá ní lọ́wọ́ tiwa ní í ṣe. Ohun tá a bá sì mọ̀, a ti mọ̀ náà nu. Kí ni ilé ayé fẹ́ dà báyìí? Ẹni tó pa Chima, ọmọ ọdún 17, 17 years old, ó pa ọ̀gá rẹ̀. Èwo tún wá ní ti aṣojú nílé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n ká ìwà ìbàjẹ́ lọ́wọ́ mọ́ nípa àwọn rògbòdìyàn léyìí tó mú ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ. Ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ á mẹni tá a mọ̀ tẹ̀lé. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ darapọ̀ mẹ́gbẹ́ kan àbí òmíì, ẹgbẹ́ tí ò bá ṣe é wọ̀, tẹ́ ẹ mọ̀ wípé ní tí wọ́n ń ṣe ń bẹ̀ má yẹ̀wùn ni, yóò dáa kẹ́ ẹ mọ́ wulẹ̀ wọ́pá. Ẹ padà sẹ́yìn, torí wípé bó o bá bá wọn jẹ, bó o bá wọn mu, àtijáde rẹ ó lè léwu o. Àwọn àgbà bọ̀, wọ́n ní fura lògùn àgbà. Páńṣá ò fura ń pásá fi jáná.
Àgbà ò fura ló mú kágbà èjì. Bónílé ò bá fura, olè ó padà kó ni. Ṣé ẹ gbàgbé ti Rilwan? Torí pé yóò lówó, ó pa bàbá rẹ̀, kódà ó gé nǹkan ọmọkùnrin bàbá rẹ̀. Kí láyé wá dà lónìí? Ẹ̀yin òbí, ẹ já padà sẹ́sẹ̀ àárọ̀. Ohun táwọn bàbá wa ń ṣe tí wọ́n fi tọ́ wa, ẹ já báwọn ọmọ wa sòótọ́ ọ̀rọ̀. Ìwé mímọ́ méjèèjì jọ yé wa wípé ìbẹ̀rù Olúwa nípìlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Àwọn àgbà sì bọ̀, wọ́n ní àìbọ̀wọ̀ fágbà òun ni òjá yí ogún. Torí náà, ẹ̀yin aráalé, ó dá mi lójú pé lórí ìṣẹ̀lẹ̀ ńlá tá a ti mú wá lónìí, a rí ẹ̀kọ́ kan àbí òmíì kọ́ ń bẹ̀, torí wípé ọmọ ẹni ní sin ni o. Kódà ẹni tó bímọ, ọmọ ni ó sin, ẹni tí ò bí ọmọ náà ni ó sin. Ṣùgbọ́n tá a bá ṣe é lẹ̀, àwọn bàbá wa ní àṣesílẹ̀ ńlàbọ̀ àbá àríṣe sì láríkà, àríkà ní bàbá òrògùn. Ohun tá a bá wá ṣe lónìí ńkọ́, yóò padà wá dọ̀rọ̀ ìtàn bódọ̀lá ni. Ẹ̀yin aráalé o, wọ́n ní bọ́kọ̀ bá ròkun, bó bá rọ̀ṣà, ó di dandan kó fàbọ̀ fẹ́lẹ́bùté. Mo wí tòní iná. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin olólùfẹ́ wa, ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá ò ní dì. Bó bá wá ṣe pé ńgbà àkọ́kọ́ tẹ̀yin ó mọ̀ kàn sí wa tàbí tẹ́ ẹ mọ̀ rí wa wò lórí amóhùnmáwòrán ni, bóyá ẹ wá fẹ́ mọ̀ rí àwọn ètò wa bó bá ṣe ń lọ sí, ẹ lè kàn sí wa lórí YouTube lórí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Bó bá wá sórí Facebook lẹ́yìn wà, ẹ ṣáà ti lọ sórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bó bá sì ṣe pé lórí Instagram ni, ẹ rí wa wò lórí gbàgede ìmọ̀_22. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè, àrólé Bàbá Gbàgede Ìmọ̀ ló tún ń dágbére fún yín pé ó dìgbà kan náà ná. Ẹ ṣeun.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé, ẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yídó borí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jalẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.